Amomaye fẹdọ Engineer Kpodago. Kogi State anyi keji daji. Inyagbe. Ena nyi kelebo Engineer Musa Wada. Ena lebo Engineer Musa Wada. Ubo Kogi ena anya lebo Engineer Musa Wada anya lebo. Ena ki bonujo madujo gayo. Engineer Musa Wada iche bonujo le. Ẹ ma chọ mọ fẹ ni kẹ mọ ka kó mọ wọn. Baba ọkalẹ taki mudi ata nẹbọ. Aje mata nẹbọ du ma wọn kọlu jijilẹ yìí. Amọmaye Kogi mẹkẹti ja nẹ chaka. Amọmaye fẹdọ mẹkẹju mẹjẹ nẹ. 2020 kale bọnọ gẹta. Engineer Musa Wada anya lebo. Obokujo Peter makakini. Alogujo magbulo nyeka mama mama mama. Akata ne ki majo anya meji. Alimaka ojuko ogujo iyo. Akamagbo onu ki moto ayi. Uku ki kpeja rọlọ imọdọnu chẹno. Uganẹ ti uwọganẹ fi kai. Kogi State imukpabiẹkpa. Ẹnẹnẹ ki wọ́n ti Engineer Musa Wada. 2020 mẹkwanẹ kalebo. Ubo Kogi ẹna anya lebo. Engineer Musa Wada anya lebo. Ó nẹ fi chekulu chekpa ilu kọlọ chenu. Ọlatẹyi Ubo Kogi. Amaluche madọ mara kubo. Amanyaja madọ mara kubo. Ami studenti madọ mara kubo. Amachukolotu madọ ma gbanyọ. Amagbi pension ma lọkọlọ ujẹnọ. Ewi jumomi kai Ubo Kogi. Imaji Kogi ni ulaba imagbatano. Onye mọla ndulo utodo bata. Asidenti yakamo neje kpalẹ. Ọna wa che kpabie amọmaye. Omi pọmpu itala hawa nọ. Unẹlẹtiriki anẹgẹnu. Alati kai amọmaye mi. Idabale kakeju janeki. Ẹlita sibiti amugudẹgẹnu. Amuneja kurunyo daba titi. Onokunẹdehu inwonya ti matagẹnu. Asibiti wa ogudu dọmọgẹnu. Mẹti mẹnga o ki ẹ ti nípa koyi. Ẹlẹ tí gọọmenti house ẹwùdú dọmọ wa. Ìmàtsala ti gani ẹwù adaba